Kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ̀yin àlejò mi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ kúkú ṣe mọ̀, kò ní gbọ́ kò ní gbà ẹ̀. Àmọ́ ẹni tí ó wà bá wa tiẹ̀ yanjú ẹ̀ tán, mo lọ bá àwọn aráalé, ó lóun ò gbọ́. Àlejò mi wá ti dé báyìí. Àlejò mi ti wà ń kalẹ̀ ní báyìí, màá wá fojú àlejò mi hàn. Ẹ káàbọ̀ àlejò wa.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀. Ẹ bá wa dárúkọ yín fún àwọn aráalé kẹ̀sì kí wọn.
Orúkọ tèmi ni arábìnrin Adéjọkẹ́ Adéyínká aya Moses Ọpẹ́lọpẹ́ Jésù. Mo kí ẹ̀yin ará ilé o, ẹ káàsán.
Ẹ ṣé tí a tiẹ̀ pè yín tí ẹ àbí tí mo pè yín, torí ọ̀rọ̀ yìí ọmọkùnrin yìí ó ti fẹ́ yọlé ayé lẹ́mìí mi, mi mọ̀ nǹkan tí mo gbà ní ọwọ́ rẹ̀ o. Kí sì ni mo ní kó bá ń ṣe yìí, ìbéèrè nǹkan tó pọ̀. Olúgbénga, mo dé látọjà, ó ti rẹ̀ mí, ó náà sì rí. Mo bá ní à nígbà tí kúkú mọ dáná ní ilé ìdáná o, ó ṣe mọ kúkú mọ bá ń fi ọwọ́ kan fàbọ̀ ìsọjú bá ń lọ, àlejò mi, ìsọjú bá ń lọ o. Ló bá ní ẹ òun ó ṣe mọ ṣe kínní, mo ti kẹ́gbẹ́kẹ́gbẹ́. Ẹ dákun, ó ti fẹ́ pa mí, ẹ bá ń ṣàlàyé fún un.
Ṣe rí ọ̀rọ̀ ìgbéyàwó, ohun tá a pè ní ìgbéyàwó, ó lágbára díẹ̀. Ṣe rí kinní kan mo rí tó wọ́pọ̀, àwa ènìyàn ò mọ orísun ìgbéyàwó. A ti fi ọwọ́ oríṣiríṣi nǹkan a ti fi sínú ìgbéyàwó, la fi ń rí oríṣiríṣi nǹkan tá à ń rí lénìí. Tá a bá wo ohun tá a pè ní ìgbéyàwó láti bẹ̀rẹ̀, kì í ṣe ìpinnu ènìyàn, kì í ṣe èrò ènìyàn, kì í ṣe ohun tẹ́nìyàn yà, kì í ṣe ohun tẹ́nìyàn rò. Ọlọ́run fúnra rẹ̀ ló wò láti bẹ̀rẹ̀. Wọ́n ní Ọlọ́run dá ọgbà, ó dá ọkùnrin sínú ọgbà. Nígbà tó Ọlọ́run bá lọ tó bá dé, á rí i pé ọmọkùnrin òun lá mójútó ẹranko, òun lá mójútó koríko, òun lá ó wá wò pé ó dàbí pé àti gbogbo nǹkan ẹran tọ́lọ́run dá, nǹkan ẹranko tọ́lọ́run dá, gbogbo wọn ló pé méjì méjì. Ọlọ́run fúnra rẹ̀ ló fi làákàyè wò pé kò dá bọ́mọkùnrin yìí ṣe nìkan wà, ó yẹ kó ní ẹnìkan tá a máa ṣe olùrànlọ́wọ́. Ìbòye sọ́nsìn pé ńgbà tẹ lọ tẹ dé, ìwọ lọ ọjà, ó dé, ó ra gbogbo nǹkan wá látọjà, òun wà léwọ̀ wá ní jọ jẹ́ kémi máa tọ́ ẹ̀fọ́ kí wọ́n máa bá mi fọ abọ́. Ohun tọ́lọ́run wò láti bẹ̀rẹ̀ nìyẹn pé tọmọkùnrin bá nìkan ṣe gbogbo ẹ̀ lọ, nígbà tó bá tún dé, òun nìkan náà ni lámúgbá lámà jẹ́ ń ṣe olùrànlọ́wọ́ tá dàbí tiẹ̀ jẹ́ ń ṣe fún. Ibi tọ́rọ̀ obìnrin ti wọnú ayé ọkùnrin nìyẹn. Ṣùgbọ́n wá ṣe ni láàánú pé lénìí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin gan ò fẹ́ gba iṣẹ́ yẹn bí iṣẹ́ wọn mọ́. Wọ́n ti gbé iṣẹ́ yẹn pátápátá, wọ́n ti sọ ọ́ di iṣẹ́ obìnrin. Olùrànlọ́wọ́ lọ́lọ́run kalẹ̀ pinnu pé kóbìnrin ó jẹ́ fún ọkùnrin. Ṣùgbọ́n tá a bá wá ń wo bá a ṣe ń sọ̀rọ̀ iṣẹ́ nígbà tẹ́ni méjì bá pàdé, tó bá fẹ́ ara wọn, tó bá ṣe pé wọ́n gbà á láàyè, káwọn méjèèjì gbà á láàyè bọ́lọ́run ṣe fẹ́ kán rí. Ó ní Ádámù àti Éfà aya rẹ̀, ó ní wọ́n wà ní hòhò, ojú ò tì wọ́n, kò sóhunkóhun tó ṣe kọ́lọ́fín láàrin wọn, wọ́n rí ara wọn tán, wọ́n ṣe ẹyọ kan ṣoṣo. Tó bá yẹ pé ọkọ àtìyàwó ìsìn, tó bá yẹ pé a gbà pé ẹyọ kan ni wá, pa kì í ṣe méjì, tó bá ṣe pé ó yé wa, tá a mọ̀, tá a dẹ̀ gbà láàyè pé ẹyọ kan ni wá, ẹnìkan ò ní fẹ́ kí nǹkan ó pa ẹnìkejì lára. A máa dúró fún ara wa ni. Tó bá ṣọkọ ló ń ṣe jù, ìyàwó á mọ̀ pé ohun tó ń ṣe yìí ara mi ni, ó máa pa mí lára, màá ràn án lọ́wọ́. Tó bá ṣe ìyàwó ló ń ṣe jù, ọkọ á wò pé ẹni ara mi ni, màá ràn án lọ́wọ́. Ṣùgbọ́n torí pé a gba ara wa bí ìkan, òun ló ṣe dàbí pé ó ń fì síbì kan, ìyàwó ló ń dáná, ìyàwó ló ń fọbọ́, ìyàwó ló ń gbálẹ̀, ìyàwó ló ń lọta. Mo máa ń bi àwọn ènìyàn pé ń boná kọ́ sí. Iṣẹ́ ilé ò kì í ṣe iṣẹ́ ẹnikẹ́ni. Iṣẹ́ ilé ò kì í ṣe iṣẹ́ ọkùnrin. Iṣẹ́ ilé ò kì í ṣe iṣẹ́ obìnrin. Iṣẹ́ wa ni, nítorí pé ilé wa ni. Ṣùgbọ́n mi ò ní ṣe kí má máa fi ṣùgbọ́n sí. Ṣe rí àwa obìnrin, Bí Ọlọ́run ṣe dá wa, kì í ṣẹ̀bi wa náà o. Bí Ọlọ́run ṣe dá àwa obìnrin, ẹni ìkẹ́, ẹni ìgẹ̀, ẹni àpọ́nlé. Ṣé ẹ mọ ohun tó ń pè lábìgbẹ̀yìn? Ṣé àwọn tá a bá wà nulẹ̀ tí bàbá àtìyá bá bí ọmọ, bí ọmọ mẹ́rin, ọmọ márùn-ún, eléyìí tó bá kéré jù àbígbẹ̀yìn, ṣé ẹ mọ irú ipò tó wà? Ẹ̀gbọ́n eléyìí á kẹ́, eléyìí á kẹ́, eléyìí á kẹ́, eléyìí. Nítorí bẹ́ẹ̀, tá a bá kíyèsára, a fẹ́ dàbí pé ó máa ń kọjá àyè ẹ̀ díẹ̀ nítorí ìfẹ́ tó ti rí láti wájú. Nínú gbogbo ohun tọ́lọ́run dá, àwa obìnrin làbí gbẹ̀yìn Ọlọ́run. Àwa ló dá gbẹ̀yìn. Ayọ̀ yẹn máa ń wà nù wá ń gbà míì. Ìgbà míì kì í jẹ́ ká, ṣé kí n sọ pé kì í jẹ́ ká mọ̀ wá kù bó ṣe yẹ ni kí n ṣe sọ ọ́. Mi ì fẹ́ bú wa, ṣé mo kóbìnrin lèmi náà. Ṣe rí, ó ní bí obìnrin ṣe ń bẹ ọkọ ẹ̀ níṣẹ́. Ó ní bí obìnrin ṣe lè rán ọkọ ẹ̀ níṣẹ́. Síbẹ̀ bọ́lọ́run ṣe dá wa tó, bọ́lọ́run ṣe fẹ́ wa tó, tó ṣe ṣe wá nìkan tó, orí ni ọkọ jẹ́ fún obìnrin. Orí ni ọkọ jẹ́. Ẹ̀ kó mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní ìkan ni wá. Mo láàpẹ méjì, mo ní ìkan ṣoṣo ni wá. A gbọ́dọ̀ mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n bá a ṣe rí bẹ́ẹ̀ tó, bá a ṣe jẹ́ kan ṣoṣo tó, Ọlọ́run fi àyè kékeré sí ọkọ lọ́lọ́run fi ṣe orí aya. Torí bẹ́ẹ̀, tí aya bá máa rán ọkọ níṣẹ́, ó ní bá a ṣe ń ṣe. Gbogbo lè dẹ̀ wà nínú ìbáṣepọ̀ àwọn méjèèjì. Ìbáṣepọ̀ ọkọ àtìyàwó ló máa júwe ohun tán lè ṣe fúnra wọn nínú ilé. Tí ọkọ àtìyàwó bá rí ara wọn bí ọ̀kan, tí àsọyépọ̀ bá wà láàrin wọn, tí èdè wọn bá yéra, tán bá jọ mọ ohun tán fẹ́, àìmọye iṣẹ́ tóbìnrin ò ní larun náà ọkọ ẹ̀, tọkọ yẹn á dẹ̀ wò pé ọmọbìnrin mi ìfẹ́ kó gbó mọ́ mi lọ́wọ́, ọmọbìnrin mi ìfẹ́ kó ṣàárẹ̀, ọmọbìnrin mi ò fẹ́ kó tètè kú mọ́ mi lọ́wọ́, jẹ́ ń bá ṣe léyìí, jẹ́ ń bá ṣe léyìí. Ṣó wá ráwa obìnrin náà ń gbà míì, tọkùnrin míì bá ti wá rò bẹ́ẹ̀, tó bá ti wá ń bá wa ṣe é, àwa obìnrin kan máa ń fọgbọ́n sọ ọ́ di iṣẹ́ wọn. Ó gbọ́dọ̀ pé ẹ̀tọ́ ọkọ ni láti ran aya lọ́wọ́ torí pé iṣẹ́ wa ni. Ṣùgbọ́n ó ní aya tí ò bá tẹríba fọ́kọ, wọ́n ní kò lè kófà ọkọ. Tọkọ bá ń bá aya ṣe, aya yẹn á jẹ́ kó mọ̀ pé mo mọ̀ pé òkè. Tá a bá ń sọ̀rọ̀ owó, ẹ jẹ́ kí n wá sórí owó. Tá a bá ń sọ̀rọ̀ owó pé bí a fẹ́ náwó nílé, a fẹ́ sanwó school ọmọ, a fẹ́ sanwó ilé tá a bá ti kọ́lé ara wa, a fẹ́ ro oúnjẹ sílé, a fẹ́ ṣe, a fẹ́ mọ̀, obìnrin á máa ní sọ́kàn pé iṣẹ́ ọkọ ni. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin á máa retí pé ọkọ ló yẹ kó mú wá. Ibi tó ti ń wọnú ọkàn wa bọ̀ díẹ̀díẹ̀ tá ti bẹ̀rẹ̀ sí pín iṣẹ́ nílé nìyẹn. Ọkọ náà tí wàá máa ronú pé ńgbà tó bá ṣèmi ni mo ṣe wàhálà iṣẹ́ owó lọ, tí n bá tún padà sílé, ohun tá a máa jẹ, bọ́n ṣe máa tún lè ṣe, bọ́n ṣe máa ṣe gbá, bọ́n ṣe máa ṣàwo, ó yẹ kóbìnrin yẹn náà kó lè máa ṣe. Òun sọ pé tí àsọyépọ̀ bá wà nínú àwa méjèèjì, obìnrin lè sanwó ilé tí ọ̀rọ̀ òun àtọkọ ẹ̀ bá yéra wọn. Ọkùnrin lè sanwó ilé tí ọ̀rọ̀ òun àtaya ẹ̀ bá yéra wọn. Obìnrin lè dáná tọ́rọ̀ òun àtọkọ ẹ̀ bá yéra wọn. Ọkùnrin lè dáná tọ́rọ̀ òun àtìyàwó ẹ̀ bá yéra wọn. Àsọyé tí ò bá ti sí àlàfo nínú ìrẹ́pọ̀ wa, kò sí ohun tá a lè jọ ṣe fún ara wa. Ṣùgbọ́n àwọn obìnrin kan ò kì í rò bẹ́ẹ̀. Bóyá tọkọ bá wò pé ọmọbìnrin ó dà pé ó ti ṣe wàhálà lọ, ó ti pọ̀, jẹ́ kí n bá a ṣe léyìí. Tó bá dọ̀là, ṣé àwọn obìnrin mi àgbójú agbóyà pé ọkọ ẹ̀ ẹ̀ mà tí ì fọ́ bọ̀. Àwọn ọ̀rọ̀ kan gan wà tí ò dùn létí. Ṣé ẹ rí, yàtọ̀ sí àwọn ọ̀rọ̀ kan wà kó kan dùn. Báwo ló kàn ṣe máa wà kàn jókòó, wà kàn dìde, wà kàn pọkọ ẹ ọ̀ní àbí dàlín àbí kílẹ̀ ń pè ẹ mà tí ì dáná. Àwọn ọ̀rọ̀ kan wà tí ò dùn. Àwọn ọ̀rọ̀ kan wà tí ò dùn. Àwọn obìnrin kan náà máa ń ṣi oore ọ̀fẹ́ lò. Lọ́pọ̀lọpọ̀ ọkùnrin ò kì í fẹ́, lọ́pọ̀lọpọ̀ ọkùnrin ò kì í fẹ́ fi ṣe nǹkan kan pé ibi tó bá ti pè ní bóyá ibi tóbìnrin. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, kò síbi tóbìnrin nínú ilé, kò síbi tọkùnrin nínú ilé. Ilé wa ni. Ó dáa kọ́kọ́ lọ síbi iṣẹ́ kó dé, kíyàwó má tí ì dé, kébi dẹ̀ máa pa ọkọ.
Kó ní iṣẹ́ ìyàwó ni láti dáná, kó wá jókòó sí pálọ̀, kó máa retí.
Nígbà mọ́ dúró
Tó bá níyàwó á tètè dé, tí ò bá tètè dé, kí ló máa ṣẹlẹ̀? Á kàn fìyà jẹra ẹ̀ lórí ohun tí ò nítumọ̀. Torí bẹ́ẹ̀, ìranra ẹni lọ́wọ́, ọkọ wọn ní kọ́wọ́ ọ̀tún ó wẹ òsì, kọ́wọ́ òsì ó wẹ ọ̀tún, kíákíá lọ́wọ́ á mọ́.
Lọ́wọ́ fi ń mọ́.
Ṣùgbọ́n tá a bá ti ń pín ti ẹni ti ẹni, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà, àtọ̀tún àtòsì, ó wà lórí àṣepọ̀ ọkọ àti aya. Tọ́rọ̀ wọn bá ti yéra wọn, kò sí ohun tí ọkùnrin ò lè bá ìyàwó ẹ̀ ṣe, ṣe bínú ilé wọn ni. Kò sí ohun tí obìnrin ò lè bá ọkọ ẹ̀ ṣe, ṣe bínú ilé wọn ni. Ṣùgbọ́n àwọn méjèèjì kọ́kọ́ nílò láti gbọ́ ara wọn yé. So arábìnrin mi tó rẹ̀ fọ́ wá látọjà, tó ní ẹ̀jẹ̀ wa máa bá mi fọ abọ́ yìí, kì í ṣe pé ó sọ nǹkan tó burú jù, ṣùgbọ́n ṣé ìrẹ́pọ̀ yẹn ṣó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣé ẹ ti àsọyé yín ṣó dá gbọ́kàndẹ̀ tí ẹ̀ dùn jù náà? Kò yẹ ẹnu ẹ ò ní gbà púpọ̀ jù lákàn tí pé bẹ́ẹ̀. Tó bá bá ẹ ń bẹ̀, àwọn náà kì í ṣàpànìyàn náà, ènìyàn lòun náà, ènìyàn lòun náà tó dẹ̀ nífẹ̀ẹ́. Tó bá nífẹ̀ẹ́, "Ah, ọmọbìnrin wa lẹ̀ dẹ̀ pọ̀ o." Ibi tá a bá ti jọ ń fọ ọ̀rọ̀ jomi tó rú ọ̀rọ̀, á ti bọ́ síbi abọ́ kó tó mọ ohun tó ń ṣẹlẹ̀. Abọ́ ti tán, ó ti fọbọ́ tán. Ti ìgbà mí gan wa bá àánú ọ̀rọ̀ ni, ẹ̀kúrò ẹ̀kúrò ẹ̀kúrò, ẹ̀ má fọbọ́ yìí bí ò tiẹ̀ dénú ẹ. Ṣùgbọ́n àṣà àfẹnu sọ òun nígbà tí wọn náà kì í ṣọmọ ọ̀dọ̀, ṣèbí kankan ló ń ṣe kí epo ṣáà ń ṣeré, máa ṣe yẹn lọ, kémi náà máa ṣe ká jọ kúrò ń bì ní kíákíá. So mo rò pé bó ṣe yẹ kó ṣe rí láàárín ọkọ àti ìyàwó nìyẹn.
Ṣùgbọ́n mo tún fẹ́ kí ẹ bá mi wò ó báyìí pé ní ayé àtijọ́, láyé àwọn bàbá wa lọ́hùn, àwọn ní àǹfààní láti bí ọmọ púpọ̀ ju ti ayé òde òní lọ, tí a sì mọ̀ pé tí wọ́n bá ti jáde kúrò nílé láàárọ̀, wọ́n á gba oko lọ.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn ìyá wa ni á wà nílé tàbí kí wọ́n sì wọ́n lọ sí oko, tó yẹ pé àwọn á tètè padà wálé kí ilẹ̀ tó ṣú láti wá dáná.
Bẹ́ẹ̀ni, láti wá dáná.
Aṣọ fífọ̀ ni ojúṣe obìnrin ni. Ó wá sì jẹ́ pé gbogbo ẹ̀ yí padà ní ayé òde òní.
Ṣé ẹ rí, mo sì sọ ohun tẹ́ ń sọ ibi ọjọ́ 3. Mo ní tí ò bá ṣe pé bí ìlú ṣe dà, tí ò bá ṣe pé bí nǹkan ṣe rí, lóòótọ́ àwọn àǹfààní kan wà láyé ìsìn tí ò sí láyé àtijọ́, ṣùgbọ́n màá fẹ́ lè sọ pé ayé ìgbà yẹn gan-an bó fẹ́ da ajé lè ta wà yìí. Ṣé ẹ rí àkókò yẹn, àwọn ìyá wa bẹ́ẹ̀ ṣe sọ yìí lóòótọ́. Nígbà tí mo ní mò ń sọ̀rọ̀, mo sọ pé tí ò bá yẹ pé bí nǹkan ṣe rí, pé níwọ̀n ìgbà tóbìnrin bá ń tọ́ ọmọ lọ́wọ́, tó bá sì ń bí ọmọ lọ́wọ́, tó sì ní ọmọ tó wà láàárín ọjọ́ 1 sí ọdún 5, kò tiẹ̀ yẹ kó máa jáde lọ ṣiṣẹ́. Gbogbo iṣẹ́ ẹ̀ kò yẹ kó kọjá ilé. Iṣẹ́ tá jẹ́ iṣẹ́ tiẹ̀, bóyá ṣọ́ọ̀bù ló ní, kó kàn látẹ̀ yẹn síwájú ìta ilé ẹ̀, bí àwọn bàbá màmá wa tó máa ń tẹ̀lé àwọn bàbá wa lọ sí oko ńgbà yẹn báyìí, ṣe àwọn pé iṣẹ́ ara wọn náà ló bọ́ sí. Tọmọ bá ń sunkún, wọ́n ráyè àti mójútó. Kì í ṣe pé bóyá ọ̀gá kan ní ẹ̀ ń bolo lọ, ń bolo lọ. Mo sọ pé tó bá yí pé àyè pé nǹkan rọrùn, tí yẹ pé gbogbo nǹkan ti le, iṣẹ́ obìnrin ò yẹ kó kọjá ilé àbí agbègbè tó ti ní àyè fún ara ẹ̀. Ṣe láyé àtijọ́, láyé ìsìn, ohun tó fà á ni pé láti fa ìkan àti kejì kó tó ra ó ṣe díẹ̀. Ọkọ ní láti sáré, ìyàwó ní láti sáré. Láyé ìgbà yẹn, bùkátà àwọn ìyá wa, àwọn bàbá wa ló ń gbé. Bùkátà ọmọ gan, àwọn bàbá ló ń gbé. Àwọn ìyàwó kan máa ń ṣe olùrànlọ́wọ́, wọ́n á bá wọn pọnmi, wọ́n á bá wọn roko, wọ́n á bá wọn ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣe ńgbà yẹn. Àwọn bàbá yẹn ló máa ń tọwọ́ bàpò tó máa ń ṣe é. Àwọn obìnrin ò, àwọn ìyá wa ò, wọn ò kò sí afẹ́ṣe lè àpín owó yẹn, èmi á máa mówó oúnjẹ sílẹ̀, ìwọ á máa mówó ọbẹ̀ sílẹ̀, rárá. Ṣùgbọ́n láyé tá a wà ń sìn, nǹkan ti le débi pé obìnrin yẹn gan tí ò bá fẹ́ ṣopó, kò ní gba ọkọ yẹn láàyè kó nìkan gbé gbogbo bùkátà yìí, torí bùkátà yẹn ti pọ̀ jù. Nígbà tọmọ ọdún 2 bá ń lọ school, tá à ń san 62,000 ní school, èló ní gbogbo owó oṣù ọkọ? So òun ló fà á tó jẹ́ pé obìnrin náà ti wá, obìnrin náà ti fẹ́ dọkùnrin. Ọ̀pọ̀ obìnrin mi gan ti dọkùnrin, ọ̀pọ̀ obìnrin míì gan ti di ọkùnrin lórí pé à ń ṣe làálàá kí ó ṣáà lè tóra, kó lè jọra, kó lè ṣe. So ìyàtọ̀ tó wà láyé ìgbà yẹn àtayé sí ni pé bùkátà àwọn ìyá wa ń gbà yẹn, àwọn bàbá wa ló ní. Ṣùgbọ́n láyé ìsín, àtọkọ àtaya jọ ní bùkátà ni. Ó wá jẹ́ kó máa ní ọ̀pọ̀lọpọ̀ lára pé kí ló dé, òun ṣiṣẹ́ owó, mò ń ṣiṣẹ́ owó, òun mówó wá, mò ń mówó wá. Wàá ṣe tó wá sọ pé nígbà tá a bá jọ lọ owó tá a dé, Gbogbo iṣẹ́ tó tún wà nílé, kó tó wá ṣe pé mi nìkan ni mo fẹ́ ṣe, ohun tó dàbí ipò fà á nìyẹn. Ohun tó dàbí ipò fà á nìyẹn.
Èmi wá tiẹ̀ fẹ́ béèrè, ǹjẹ́ ó tiẹ̀ ní iṣẹ́ ilé kan tó jẹ́ wípé irú eléyìí ni a lè bẹ ọkọ, irú eléyìí a lè bẹ ọkọ? Ṣé gbogbo iṣẹ́ ilé ni ọkùnrin lè ràn yàn lọ́wọ́ nípa ẹ̀, àbí ó ní àwọn ìkọ̀ọ̀kan?
Ẹ kó tètè di pé ẹ dáhùn ìbéèrè yìí, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn ká lọ rè mú mi. Ẹ̀yin aráalé, ẹ má yí kúrò ńbẹ̀ o, a sì ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Ìkànnì Kaftan TV Yorùbá náà lẹ wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò yín, ètò wa ìgbàlódé. Ẹ kó tó di pé a lọ rè sókè lọ́hùn lọ rè mú mi, Ògúntóyè Ṣèyí fún mi ń béèrè béèrè kan pé ṣé iṣẹ́ kan wà tí èèyàn lè bẹ ọkọ àti èyí tí èèyàn lè bẹ ọkọ rẹ̀?
Ibi tí mo ti bẹ̀rẹ̀ náà máa padà sí. Ó ní fi ṣe pẹ̀lú ọkọ àti aya tá à ń sọ nípa ẹ̀. Ó ní fi ṣe pẹ̀lú ọkọ àtaya tá à ń sọ nípa ẹ̀. Ṣé rí ọkọ àti aya tí wọ́n bá jọ rí ara wọn bí ẹyọ kan, tán bá jọ rí ara wọn bí ẹyọ kan, kò ní sí iṣẹ́ tí obìnrin ò lè bẹ ọkọ ẹ̀. Kò ní sí ohun tí ò lè ní kọ́kọ́ láì tí ìlànà sọ gan, láì tí ìlànà sọ, torí pé ọkàn wọn ṣe ìkan, torí pé mímí wọn ṣe ìkan, torí pé ìrònú wọn ṣe ìkan, láì tí ìlànà sọ pé jọ̀ọ́ bá mi ṣe nǹkan báyìí, ọkọ yẹn á mọ̀ pé ohun tó kàn, ohun tó yẹ kí n ṣe leléyìí. Fún àpẹẹrẹ, tá a bá jí láàárọ̀ báyìí, à ń múra ibiṣẹ́, ọkọ múra ibiṣẹ́, ìyàwó múra ibiṣẹ́, àwọn ọmọ múra iléèwé. Ṣé àwọn pé obìnrin, tóbìnrin bá ṣe ń dáná kitchen, bẹ́ẹ̀ ló máa máa gbálẹ̀, bẹ́ẹ̀ ló máa máa wẹ̀ fáwọn ọmọ yẹn, bẹ́ẹ̀ ló máa máa to ẹrù wọn. Kò yẹ kó ṣòro tóbìnrin bá bomi tó wẹ̀ fún ọmọ tán ní balùwẹ̀, tọmọ jáde, á sáré kọjá lọ sí kitchen, ó fẹ́ lọ wo ohun tó gbé kaná. Tọmọ yẹn bá wọnú ilé, kò pọ̀ jù. Tọkọ yẹn ò bá tiẹ̀ rò ó kó pé, "Ah, ọ́ ní ẹ jọ̀ọ́, ẹ máa bá mi para fún eléyìí tó ti wẹ̀ tán yìí, kẹjẹ kó máa wọ, tó bá ṣe ọmọ tó sì lè wọṣọ kẹjẹ." Ṣáwọn káwọn ọmọ yẹn gbà míì, "Go and wear your dress," wọn ò ní dáhùn. Ṣùgbọ́n tá a bá rẹ́ni tó wà ń bẹ irú yẹn báyìí, "Ah, ẹ jọ̀ọ́ ni ẹ máa bá mi mójútó ọmọ yìí, tẹ́ bá ti bá mi para fún, ẹ bá mi rí pé ó ń wọ aṣọ ẹ̀." Obìnrin á dẹ̀ máa ṣe nǹkan tó kàn láti ṣe, á dẹ̀ máa ṣe lọ. Ṣùgbọ́n tó bá ṣe pé ọkọ àti aya tí ó jẹ́ pé òye òye tọ̀rọ̀ wọn ò ṣe kan, kò tí ọkọ yẹn ò tiẹ̀ ní, ó lè má tiẹ̀ tí dìde ní gbogbo ìgbà tá à ń sọ yìí. Ìgbà tóun bá kàn máa dìde báyìí, kó kàn wọ balùwẹ̀, kó wẹ̀, kó káṣọ wọ̀, kó lọ sí di tébù, oúnjẹ yóò tí dé bí yín. Ẹ ti gbọ́ ohun tí mo sọ, ṣóúnjẹ ò tí ì ṣe tán ni, ó lè bínú gbé báàgì ẹ̀ kó máa lọ. Ṣùgbọ́n tó wá ṣe pé eléyìí tí ọ̀rọ̀ wọn jọ yéra wọn ló fà á tó pé ọkọ àti aya, ọ̀rọ̀ wa gbọ́dọ̀ yé ara wa. Tọ́rọ̀ wa ò bá yé ara wa, kò yẹ ká fẹ́ra wa. Kò sí ẹnìkan tó yẹ kó ṣe ẹrú ẹnìkejì nínú ìgbéyàwó, kò sí. Tó bá mọ̀ pé ẹni ara mi ni, ìkan ni wá, á ṣòro kí n tó wá nǹkan tó máa pa ara mi lára, kí n tó máa ṣe sí ara mi. Tí n bá ń lo ara mi báyìí, tí n bá rí pé ó ti rẹ̀ mí, mi rò pé ó yẹ kẹ́nikẹ́ni bẹ̀ mí pé kí n lọ sinmi. Bákan náà ni tí ọkọ àti aya bá ṣe kan, tí aya bá ti ń ṣe bákan, ọkọ yẹn á mọ̀ bó dàbí pé ó ti ń rẹ ọmọbìnrin, ohun tó bá lè bá ṣe, á dìde, á ti bá ṣe. So tọ́rọ̀ wa bá yéra, kò yẹ kó sí iṣẹ́ kan tó pọ̀ nínú ilé tí ìyàwó, ó kàn jẹ́ pé a nílò ọgbọ́n. Àwa obìnrin a ní láti mọ bá a ṣe ń mọ̀rọ̀ sọ. Obìnrin mi ò mọ̀rọ̀ sọ. A sọ nǹkan tó sọ yẹn, kì í ṣe pé ó sọ ohun tó lòdì, ṣùgbọ́n àgbékalẹ̀ ẹ̀ ló lòdì. Ó ní ọgbọ́n tóbìnrin lè lò láti bẹ ọkọ ẹ̀ ní nǹkan. Tọkọ bá dẹ̀ báyàn ṣe, ó ní béèyàn ṣe lè fi hàn pé ohun tó ṣe yìí, mo mọ rírì ẹ̀. Kì í ṣe pé kí n wò pé kò sí bí ìbá ṣe nífẹ̀ẹ́ mi tó, tọkọ mi bá bá mi fọ abọ́, ó yẹ kí n mọ̀ pé ó ràn mí lọ́wọ́. Ká sọ òótọ́ ọ̀rọ̀. Kò sí bí ìbá ṣe nífẹ̀ẹ́ mi tó, tọkọ mi bá bá mi ṣàwọn iṣẹ́ kan tó ṣe iṣẹ́ ilé pàápàá agbálẹ̀ àṣe, ó yẹ kí n mọ̀ bí ọmọ tán tọ́ pé ó ràn mí lọ́wọ́. Mo dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ pé mo mọ rírì ohun tẹ́, mo mọ̀ pé kì í ṣe iṣẹ́ yín, kì í ṣe pé mo pin fún yín, ṣùgbọ́n mo mọ̀ pé ìrànlọ́wọ́ lẹ fi ṣe fún mi. Tírú ẹ̀ bá rí bẹ́ẹ̀, tó bá dọ̀la, Kò sẹ́ni tó máa bẹ̀ pé kó ṣe míì. Ṣùgbọ́n ọkọ tó jẹ́ pé ṣé o mọ̀ pé ẹ̀ tí ì pọnmi sí péèlì yẹn, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Òótọ́ tó bá ṣe pé à ń gbélé tá àti ìlómi, tí ò ṣe pé bí à ń ṣe là ń débẹ̀ tá à ń ṣí omi Ó yẹ tí ìfẹ́ bá wà kí ọkùnrin bá obìnrin fa omi.
tómi wọlé.
Ṣùgbọ́n tó bá ti wá di pé obìnrin tí wàá fẹ́ sọ ọ́ di àṣà, ọkùnrin, àwọn ọkùnrin, ìgbéraga, Ọlọ́run ló dá wọn o, àwọn kọ́ ló dára wọn o, Ọlọ́run ló dá wọn, àwọn kọ́ ló dá ara wọn. So tóbìnrin ò bá ti mọ rírì wọn, á dàbí pé wọ́n gbéraga ni. But bọ́n ṣe rí náà ṣe fi hàn yẹn. Tí èdè wa bá yéra, tóbìnrin bá mẹ̀pọ́n ọkọ ẹ̀, kò sí iṣẹ́ tí ò lè rán ọkọ ẹ̀.
Ó dáa, ká tún wá wo àwọn ọmọbìnrin ìgbà ayé òde òní. A fẹ́ lè sọ pé ẹ̀kọ́ tó yẹ àtèyí tó péye kò fi bẹ́ẹ̀ sí ní ara wọn bíi ti ayé ìgbà òun. Kí kan ní nǹkan tó lè ṣokùnfà ìdí yìí tó fi jẹ́ pé kò sí ẹ̀kọ́ tó péye mọ́? Torí ọ̀pọ̀lọpọ̀ gan kò mọ mọ́tọ́ bíi tàwọn ìyá wa nígbà ni. Òun ni ọkùnrin á tún wá wò tó bá tiẹ̀ tún wá jẹ́ tó jẹ́ ẹni tó dàgbà nílé ọgbọ́n, á tún wá wò pé, ah, báwo ni eléyìí tún ṣe ń hùwà yìí tí á tún jẹ́ àjòjì sí ọkùnrin náà?
Ohun tẹ́ ẹ sọ yìí tó mo máa ń kẹ́kọ̀ọ́ ìgbéyàwó. Mo tún sọ ohun tẹ́ ẹ sọ yìí kò pẹ́. Mo ní àwa nígbà táwa ń dàgbà, mo mọ̀ bọ́n ṣe tọ́ wa. Ìyá mi kàn máa sọ fún wa ní láàárọ̀ ọ̀la o, ẹ̀wà ní kẹ́ ẹ sè o, wọ́n ti sọ tán nìyẹn. Àwa la dẹ̀ ń lọ iléèwé. So tó bá wù ẹ́, o jí láago 8, tó bá wù ẹ́, o jí láago 4, ṣáà ti ṣẹ̀wà, ìyẹn ló kàn wọ́n. Wọ́n á ní ṣèbí àwa náà tán tọ́ bẹ́ẹ̀ yẹn, ṣèbá wa là ń tọ́ àwọn ọmọ tán ní kò pé, ṣèbá wa ni, àbí kì í ṣàwa bọ́n ṣe tọ́ wa? Wọ́n kàn máa ń pínṣẹ́ fún wa ni. Ìyá mi ńgbà yẹn kì í jata ẹ̀rọ. Ìyá mi kò dẹ̀ tí ì sí blender, kò sí eléyìí tí blender di tọ́rọ́ fọ́n kálẹ̀, kò sí. Wọn ò nífẹ̀ẹ́ sí ata ẹ̀rọ. Tá a bá fẹ́ sebẹ̀, ká mú ọ lọ wa tó rí bẹ́ẹ̀. Àwa mẹ́ta la ṣobìnrin tá a dàgbà papọ̀, tá a tẹ̀léra ńgbà yẹn. Èmi àti ẹ̀gbọ́n mi tó bí tẹ̀lé obìnrin àtọmọbìnrin kan tó ń mú sọ́dọ̀ wa. Ìyá mi ò dẹ̀ gbàgbọ́ nú ọmọ ọ̀dọ̀, gbogbo ọmọ lọ́mọ. Àwa mẹ́ta yẹn, wọ́n máa ń pínṣẹ́ ilé fún wa ni. Lọ́sẹ̀ yìí, tẹ́nìkan bá ń tún lé ṣe, ẹnìkejì á máa fọ gbogbo abọ́ tá a fi jẹun, ẹnìkẹta á máa dáná. Tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, ẹni tó ń tún lé ṣe á bọ́ sílé ìdáná, ẹni tó wà nílé. Bọ́n ṣe ṣe fún wa, bọ́n ṣe kọ́ wa ńgbà yẹn nìyẹn. Ṣùgbọ́n lóòótọ́, bẹ́ẹ̀ ṣe ń béèrè kí la rí lẹ́ni, kí làwa ń ṣe fáwọn ọmọ wa nígbà yẹn, àwa ń wò pé ìyà tá a jẹ, àfẹ́ káwọn ọmọ wa ó jẹ. Ohun tó bá ọ̀pọ̀lọpọ̀ débi tá a délé ní nìyẹn. Ìyà tá a jẹ, ṣé ìyà la wá jẹ báyìí àbí ẹ̀kọ́ la ní? Àwa pé ṣùgbọ́n tá a bá jòkó, tá a bá wò, ṣé ìyà ni? Kì í ṣe ìyà, ẹ̀kọ́ la ní. Ọ̀pọ̀lọpọ̀ kàn wò pé ohun tóun ò gbádùn, ohun tóun ò ráyè gbádùn gbà tóun wà léwe, ó yẹ káwọn ọmọ òun lè gbádùn. Nípa ṣíṣe bẹ́ẹ̀, adẹ̀ wá ń bà wọn ọmọ yẹn, à ń bà wọ́n jẹ́. Ọmọ á jókòó, ìyá á máa dáná. Ṣáwa ò lọ school ni? Tá a bá lọ school, tá a bá dé, à tún kiri ọjà, àwa la dẹ̀ padà máa dáná. Ṣùgbọ́n sìn tán bá lọ, tán bá dẹ̀ tún ti lọ, tó gbà táwa lọ school, àkì lọ school aago 7, aago 8 di aago 6. Tá a bá ti lọ láago 8, tá a bá ti dé láago 2, a ti parí school. Ṣùgbọ́n sìn gbà tó wọn bá kọ́ parí aago 2, a bọ́ sí lesson part two. Nígbà tó bá ṣe lesson part two di aago 5, nígbà tó bá padà délé, uncle kan tún ti dúró sílédè. Ọkùnrin yẹn á tún wá mú láago 5 sáago 7. Nítòótọ́ ṣèbé nìyàn ni ìgbà wàhálà ní ronú pé wàhálà pọ̀ jù fáwọn ọmọ yìí. Díẹ̀ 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 díẹ̀, ó dẹ̀ di wàhálà sí wa lọ́rùn. Ó dẹ̀ wá di pé gbogbo ohun tó yẹ káwọn ọmọ wa mọ̀, àkókò tó yẹ ká ní pẹ̀lú wọn, àní mọ́, àti kó gbogbo ẹ̀ sórí school àti lesson. Ohun tó fà á nìyẹn.
Ọ̀nà wo ni ẹ wá rò pé wọ́n tiẹ̀ lè ṣe àtúnṣe sí àwọn ìwà yìí?
Mo ti ń pariwo, mo ti ń ké. Ó dìgbà tá a bá padà, Bíbélì gan ní ká padà sí ọ̀nà àtijọ́ ká ba lè rí ìsinmi fún ọkàn wa. Ilé ayé ò dá lórí ìwé kíkà nìkan. Ilé ayé ò sí lórí ìwé. Ó dìgbà tí ọpọlọ yẹn bá kúrò, òye yẹn bá kúrò lórí wa pé kì í ṣe àkàkú ìwé lọmọ fi máa mọ̀wé. Torí mi ò kàkàkú ìwé, mi ò dẹ̀ lọ private school, mi ò lọ private school, public school, iléèwé ìjọba tí gbogbo wa lọ yìí ni màá lọ. Tí màá dẹ̀ ti lọ láàárọ̀, màá ti dé. Tọmọ bá tún wà ní holiday, ìbáṣọ holiday ọ̀sẹ̀ kan, ẹ̀tún ráwọn òbí, kò dẹ̀ sí nǹkan tó fà á náà ju bí mo ṣe kọ́kọ́ sọ yẹn. Ṣe rí bùkátà oníkálukú náà ló dẹ̀ máa bá ara ẹ̀ sọ̀rọ̀ o. Oníkálukú ló máa bá ara ẹ̀ sọ̀rọ̀. Ohun tá à ń lé ti pọ̀ jù. Bẹ́ẹ̀ ni, ohun tá à ń lé ti pọ̀ jù lọ́pọ̀lọpọ̀ ṣe ń ṣe àṣekú iṣẹ́. Ìbùkún Ọlọ́run ló ń lani. Tó bá ní holiday ọ̀sẹ̀ kan, nígbà táwọn fúnra wọn ò bá ní sínlé, wọn á tún máa wá lẹ́sìn tó fẹ́ kó àwọn ọmọ yẹn sí.
Àwọn fúnra wọn tó bá ti dágbére láàárọ̀, ó di alẹ́ kan tó dé. Àkókò wo làwọn àtọmọ yìí fi jòkó tán fi fẹ́ kọ́ ọmọ yìí? So ó dìgbà tó ní kálukú bá wá ń wò pé àwọn ọmọ yìí tóbi ju ohunkóhun tí ìbá wù ká máa lé kiri. Táwa là ń ṣiṣẹ́, à ń ṣiṣẹ́ torí kí la ṣe ń ṣiṣẹ́? Ṣèbí torí ọmọ ni. Nígbà táwa là ṣe gbogbo iṣẹ́ tán, àwọn ọmọ tá à ń torí ẹ̀ ṣiṣẹ́, tá a kó wọn patì, tó wá di pé wá dọ̀la, ohun tá a la ṣe gan, àwọn náà ń padà bọ̀ wá ba kinní yẹn jẹ́. Ṣé kò yẹ ká máa bára wa sọ̀rọ̀? Ó yẹ ká máa bára wa sọ̀rọ̀. Tá a bá ti ṣe díẹ̀, ká sinmi, ká ní àyè fún àwọn ọmọ wa. Iṣẹ́ wa ni, àtọmọ wa ọkùnrin, àtọmọ wa obìnrin, àwọn méjèèjì ni ká tọ́, ká ní àyè, ká ní àkókò títọ́. Tó bá ṣàkókò ọdẹ, ìgbà míì ká mọ̀ọ́mọ̀ gba àyè láti wà pẹ̀lú àwọn ọmọ wa. A fẹ́ fi hàn wọ́n bó ṣe ń ṣe báyìí. Wàá bọ́ ọmọ jáde nígbà mi báyìí, èmi àti máa sọ fún pé ṣé o ti kí lágbájá, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Wọn ọ̀pọ̀lọpọ̀ náà kọ́ aláyé ìgbà yẹn, ṣùgbọ́n sìn bóyá kò tiẹ̀, kò kankan ò tiẹ̀ nítumọ̀ sí wọn. Nǹkan kan ò nítumọ̀ sí wọn. Ìyá mi ò kì í dáná, ìyàtọ̀ pé lọ dáná sí bàbá wa ńgbà yẹn, oúnjẹ wa wa la máa ń sè. Ṣùgbọ́n láyé ìsìn, àwa la sin àwọn òbí, àwa la tún sin àwọn ọmọ. So irú àwọn ọmọ yẹn, kí ní àwọn gan tí wàá máa rí tó bá wá dìgbà táwọn náà bá bẹ̀rẹ̀ sí ní ilé, ìgbà wo ni wàhálà ò ní máa sí? Lóòótọ́ bẹ̀rẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, tá a bá wá rí ọmọ kan nínú 100 tí òbí tiẹ̀ wá tọ́, ọmọ yẹn á wá ṣàjòjì lójú ẹ̀ torí pé wọ́n tọ́ òun. Tó bá pàdé ọmọ tí wọn ò tọ́, bóyá bí ìyàwó àbí bí ọkọ, á máa rò pé kí lòun fẹ́ yìí, pé ṣé òun ò ti ṣìfẹ́ báyìí, kí dẹ̀ ṣe bí ẹ̀. Ṣùgbọ́n irú yẹn náà, tá a bá rí ọkọ tó bá ṣọkọ lóye náà tọ́, tó bá ṣe aya náà tọ́, ṣe tá a bá wá jọ dénú ilé, ohun tá a bá wá mọ̀, ọkọ wa máa fi ìfẹ́, á máa fi kọ́ ìyàwó ẹ̀. Ohun tí mò ń sọ yé wa?
Bẹ́ẹ̀ni.
Ọkọ mi, ọkùnrin mi mọ̀nà dá, àwọn òbí ẹ̀ tọ́, ó mọ̀nà dá. Tó bá fẹ́ ìyàwó tí ò mọ̀nà dá, sùúrù la nílò. Á wá máa fi ìfẹ́ bí eré ni dìàmàdìájá lọ kitchen, a fẹ́ ṣe competition, wá rí i pé màá win yẹn. Ọmọ tán bá bí, tó bá ṣe, ọmọ mi fẹ́ kẹ́kọ̀ọ́ o, kò rẹ́ni kọ́ ni o. Ó wu ọmọ mi láti máa ṣe gbogbo kinní yẹn. Òbí mi a máa dáná báyìí, ọmọ yẹn á wá líkì gbogbo, go and take your book, go and carry your book, lọ gbéwèé ẹ, lọ gbéwèé ẹ, lọ gbéwèé ẹ. Tó bá wá rí ibi tó ti lè rírú ẹ̀, á wù ú, ṣùgbọ́n torí pé kò mọ̀ ṣe, tá bá rọ́kọ tọ́lọ́run kẹ́ tó nírú ìyàwó yẹn, wàá máa fọgbọ́n díẹ̀ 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 kó tó mọ ohun tó ń ṣẹlẹ̀. Tó bá ti ṣe ọmọ tó fẹ́ láti mọ̀ fúnra ẹ̀, kó tó ràn án lọ́wọ́ kékeré, á ti mọ̀. So àwa òbí ni ká bára wa sọ̀rọ̀, ká padà sí ẹsẹ̀ àárọ̀, àkókò wa ká pín kó dọ́gba, ká lákòókò láti kọ́ àwọn ọmọ wa, ká lákòókò láti sáré owó. Tá a bá fi gbogbo ẹ̀ sáré owó, tá a bá fi àwọn ọmọ yìí sílẹ̀, Ọlọ́run ní jẹ́ kó ń wó mọ́ wa lọ́wọ́ o.
Àmín o.
Àbẹ́ẹ̀ rí ẹ̀yin aráalé, ah, ó lágbára o. Ọ̀rọ̀ lẹ ti gbọ́n lẹ́nu àlejò wa àtẹlẹ́ tèmi àtolúgbéga náà ti ń fà láti àárọ̀. Wọ́n sọ wípé ìsìn wò ìkòrò wò, nǹkan tá a bá jọ wò báyìí gígùn ní ń gún. Ẹ̀yin náà ti rí pé a ti wò ó lọ sósì, a ti wò ó lọ sọ́tún. Ẹ rí wípé àti ilé gangan ni gbogbo kinní yìí ló ti wọ́ wá. Ẹ̀yin òbí, ó wá di ọwọ́ wa. Kò ń ṣe pé bóyá obìnrin leléyìí òun ni kó mọ̀ ṣiṣẹ́ ilé, ọkùnrin leléyìí kò sí nǹkan kan tó fẹ́ fi iṣẹ́ ilé ṣe. Ẹ jẹ́ ká rí i pé a kọ́ àwọn ọmọ wa dáadáa. Ìwọ ọkọ, ràn ìyàwó ẹ lọ́wọ́. Bíbélì náà ti sọ wípé olùrànlọ́wọ́ òun ni a jẹ́ fúnra wa. Olúgbénga náà ti gbọ́ báyìí, yóò mọ̀ ṣe àtúnṣe láti àkókò yìí lọ. Tọ́ ìwọ ìyàwó, wọ́n ti sọ kì í ṣe iṣẹ́ ọkùnrin ni iṣẹ́ ilé o. Kẹ́ wá mọ̀ wá mọ̀ mú un ní àbàdì fún wọn pé ẹ tí ì fabọ́ léni o torí pé ó ti bọ́ ọ̀fọ̀ lánàá, àbí ẹ mọ̀ tí ìgbálẹ̀ léni torí pé ó ti ràn lọ́wọ́ nípa ilẹ̀ gbígbá lánàá. Ẹ jẹ́ ká rí i pé gbogbo ìrànlọ́wọ́ tí ọkùnrin bá ń ṣe fún wa, pàápàá jùlọ nínú iṣẹ́ ilé, ẹ jẹ́ ká rí i wípé ó ń ràn wá lọ́wọ́ ni, ká sì fìfẹ́ gbà á. Ẹ jẹ́ ká máa kí wọn pé, "Ah, ẹ mọ̀ ṣe o, ẹ mọ̀ ṣe o." Ẹ mọ̀ jàrí gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. Ọgbọ́n táwa mọ̀ fi tó lé wa, Olódùmarè ó kúkú fi jíǹkí wa.
Àmín.
Olúwaṣèyífúnmi ọmọ Ògúntóyè lèmi ń jẹ́. Ẹ ṣé o. Olúgbénga, èmi ló fẹ́ sọ.
Tó ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ tí àlejò wa ti sọ púpọ̀ nínú ọ̀rọ̀ pé kẹ́ ẹ tọ́ ọmọ yín kó lè fún yín ní ìsinmi torí ọjọ́ ọ̀la, torí àwọn ọmọ yìí ní á padà gbé orúkọ ẹbí lọ síwájú, àwọn náà á tún máa jẹ́ orúkọ yìí lọ nígbà tí ẹ ò bá sí mọ́. Fún ìdí èyí, kẹ́ ẹ tọ́ wọn ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run àti ẹ̀kọ́ ilé, kí gbogbo ẹ̀ kó yè kó yè kooro, kí wọ́n fi lè gbé orúkọ yín ga ní ọjọ́ iwájú àti ìgbà tẹ́ ò bá sí níbẹ̀ mọ́, kó má ṣe jẹ́ pé ọmọ tá ò bá kọ́ ni á kúkú gbé ilé ta kọ́ tà. Ẹ̀yin ará ilé, a ní rí jù báyìí lọ ní orí ètò lónìí nítorí pé kí ni àkókò tí kó wa ní papá mọ́ra. Títí di ìgbà mìíràn tí a tún máa pàdé ní èmi Olúwagbémiga Olúwagbémisọ́lá ọmọ Sàláùn fásìkò yìí dágbére fún yín pé ó dàbọ̀.
Tó àlejò wa, ẹ bá wa kí àwọn ará ilé kẹ́ dágbére fún wọn.
Ẹ ṣé ẹ̀yin ará ilé, mo bẹ̀ wá, àtọkùnrin àtobìnrin, Títọ́ làwọn ọmọ wa. Bíbélì ní ká tọ́ wọn lọ́nà tí wọ́n á tọ̀ tán bá dàgbà tán. Torí pé ó sọ ń sìn, ó dàbí pé kò gbọ́, kò sọ pé kò gbọ́. Tó bá dàgbà tán, kò ní kúrò nínú tó bá kọ. Ọlọ́run máa jẹ́ ká jèrè àwọn ọmọ wa o.
Àmín.
Tó àwa ní rí jù báyìí lọ títí dìgbà míì tá a tún máa pàdé lórí ètò yín, ètò wa Ìgbàlódé. Ó dàbọ̀.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté tẹnitẹni. Èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bàbá pèrè akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.